tú o.
Ẹ̀yin lẹ lè tú
ohun tí Sátánì ti dè. Àyípadà o.
Àyípadà.
Tó lè yóò ohun gbogbo padà. Ẹ tó bẹ́ẹ̀ o.
Ẹ tó bẹ́ẹ̀. Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin lẹ lè ṣe.
Ẹ̀yin lẹ lè ṣe ohun táyé kò lè ṣe.
Ẹ̀yin lẹ lè tú.
Ẹ̀yin lẹ lè tú ohun tí Sátánì ti dè.
Àyípadà o.
Àyípadà.
Tó lè yóò ohun gbogbo padà o.
Ẹ tó bẹ́ẹ̀. Ẹ jù bẹ́ẹ̀ lọ.
A ò rí rí o.
A ò rí rí, a ò gbọ́ rí. Irú yín ò sí o,
Àkàwé ní ṣọ̀wọ́n.
Ẹ̀dá fí o, fí o, fí o, fí o, fí o. Gíga yìí o, kò láfiwé.
Òkè ńlá.
Òkè ńlá, òkè wẹ́wẹ́.
Ìjì líle.
Ìjì líle kò lè dúró níwájú rẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run, ẹ ti tóbi tó. Ẹ tóbi, Olúwa.
Òkè òkè ńlá o.
Òkè ńlá, Òkè wẹ́wẹ́.
Òkè wẹ́wẹ́. Ìjì líle.
Ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó. Ẹ tóbi, Olúwa.
Àwa ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ. Àwa ni bàbá Jésù ni bàbá Àwa ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
tó tó bàbá, tó ju bàbá lọ. Àwa ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Àwa ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Àwa ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ọlá lẹ̀wù láṣọ, ògo láṣọ ìlékè, ìjì lágùn lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè ọlá o.
Ọlá lẹ̀wù láṣọ,
ògo láṣọ ìlékè, ìjì lágùn lẹ́ṣin,
àwa máa rí di Elédùmarè.
Ọlá lẹ̀wù láṣọ, ògo láṣọ ìlékè, ìjì lágùn lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè ọlá o.
Ọlá lẹ̀wù láṣọ, ògo láṣọ ìlékè, ìjì lágùn lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè.
Aláìsí ẹ̀yin kò lè sí àwa Jèhófà o. Láìsí ẹ̀yin kò lè sí àwa Jèhófà o. Láìsí ẹ̀yin kò lè sí àwa Jèhófà.
You are the Most High God.
Jèhófà o. Jèhófà. Jèhófà o. Ìwọ lórí tí mo ń kọ́. Iná ayé rẹ̀ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wúlẹ̀ mo yíra bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi o.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran.
Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórí tí mo ń kọ́. Iná ayé rẹ̀ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wúlẹ̀ mo yíra bàbá. Ọlọ́run mi. Ọlọ́run tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọlọ́run tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọdún kan lùkan pa ọ̀pá kan wọ̀ kan yé o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́. Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́. Ẹ ṣé o bàbá. Ọpẹ́ ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́. Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́. Ẹ ṣé o bàbá. Ó yígí yígí o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Ó yígí yígí o. Yígí yígí o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Ó yígí yígí o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ.
Amen. Fire.
Tó o bá ti gbọ́n tí mo mi ò gbórí tiẹ̀ wáyé nù. Ojú ẹ̀ wá fọ́tà ní oṣù tó wáyé tó dó sẹ́yìn. Tó o bá ti gbọ́ gbọ́nú. Ẹ kí hallelujah. Kí ni dé ta wórí òkè? Kò sí interpreter. Kí ni dé ta wá sórí òkè?
Why did we come to the mountain?
Kí ni dé ta dùn sálẹ̀?
Why didn't we stay at the downside?
Ìbá ń gbàdúrà náà church.
We pray inside the church.
Yes, we do. Àdúrà orí òkè
The prayer of the mountain
ó yàtọ̀ sádùá náà church.
is different from the prayer inside the church.
Àdúrà náà church ó yàtọ̀ sádùá orí òkè.
The prayer inside the church is different from the prayer on the mountain.
Àdúrà ọkùnrin
The prayer of the men
ó yàtọ̀ sádùá ọkùnrin àtobìnrin.
is different from the prayer of men and women.
Mo dẹ̀ fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Don't give room to destruction.
Ẹ má fi àyè sílẹ̀ fún ìdíwọ́.
We are praying and God is answer.
À ń gbàdúrà, Ọlọ́run dẹ̀ ń gbọ́.
Amen. Amen.
A parí ìyìn lánàá.
We finished praise yesterday.
Am I right?
Yes.
Èmi àti wá sọ dé ẹ̀mi àjọ ń sọ nǹkan kan, mo ní mi ìmọ̀ tí ìrówó kankan.
I and Pastor Yemi were discussing something. I told him I haven't seen any money.
Mo gba àwọn àlejò mi, mo tọ́jú wọn.
All my guests, I took care of them.
Mo rẹran 120,000 fún
I bought a meat of 120,000.
Agún yẹn fún wọn.
I pounded the yam.
Mi ò tiẹ̀ ro nǹkan kan tó.
I didn't think of anything.
Ìwọ́n lọ fún mi ní 200,000.
When they were leaving, they gave me 200,000.
Ọ̀rọ̀ ìwọ́n fún Pastor Adéyẹmí 5,000.
It seems like they gave Pastor DM something.
Àwọn á padà send message.
They later sent an SMS.
Ìyàwó padà send message.
The wife sent an SMS.
You will soon see me.
Ẹ máa tó rí mi.
Mo gòkè.
I went, I climbed up.
Send message.
She sent an SMS.
Send your account detail to me.
Ẹ fi àkáǹtì nọ́mbà yín ránṣẹ́.
God instruct me to pay out of your Jerusalem trip.
Ọlọ́run sọ pé kí n san lára owó bàálù yín lọ sí ilẹ̀ Jerusalem.
And he sent to me now
And she sent to me
3 million.
Hallelujah. Hallelujah.
Amen.
Amen.
Oh, mo ti tóbi Ọlọ́run.
You don't know the greatness of God.
Why am I saying this?
Kí ló ń di tí mo fi ń sọ eléyìí?
It's not late until it's late.
Kò tí pẹ́ jù dùgbà tí ó bá pẹ́.
Kì í pẹ́ àfi tó bá pẹ́.
It's not late until it's late.
Kò sí tọ́lọ́run ò lè ṣe.
There's nothing God cannot do.
Bẹ́ẹ̀ ò rówó jẹun.
Maybe you are not seeing money to feed yourself.
Kò sí tí ká owó tí mo wá o.
And it's not up to the money I'm looking for.
Mo mọ̀ pé ọ̀run á tún ránṣẹ́.
I know that heaven is sent.
Tí n bá gbé àdúrà bọ́ tó bá gbà,
If I call prayer for you and you didn't pray, you just accompany them.
ó sì ń wá nù. Àwa ti gbé ìgbésẹ̀ tiwa.
We have took our step.
Ó kù sọ́wọ́ tiẹ̀.
It's now left to you.
Arúgbó ọjọ́, bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dà, ẹ kò yí padà.
Arúgbó ọjọ́, bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà.
Arúgbó ọjọ́.
Bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà. Bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà. Bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà. Arúgbó ọjọ́, bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà. Arúgbó ọjọ́, bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà. Arúgbó ọjọ́, bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà. Arúgbó ọjọ́, bákan náà lẹ́wà, bákan náà lẹ́wà, ẹ ti dàgbà tó, ẹ kò yí padà.
Ó jẹ́ gbàdúrà.
It's better for you to pray and not be looking.
Ó yẹ wò Gbogbo ohun tá a bá ti ṣe ni kò ṣe.
Everything we do, do it.
Ó máa ké.
You shout.
Wá pé Jésù bí àrá.
You call Jesus like thunder.
Fi àánú gbé kò ṣeé ṣe ilé bàbá mi.
Possibility in my father's house.
Ó yá yá yá. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú.
Ọba tó fi májẹ̀mú ká májẹ̀mú rẹ̀. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú ká májẹ̀mú rẹ̀. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú ká májẹ̀mú rẹ̀. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó
Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú. Ọba tó fi májẹ̀mú.
Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú rẹ̀. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú rẹ̀. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú rẹ̀. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú rẹ̀. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú rẹ̀. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tó májẹ̀mú ṣe.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Kí la wá débi?
Why are we here?
Májẹ̀mú.
Covenant.
Tó bá jẹ́ ti àdúrà, àgán gbanú ṣọ́ọ̀ṣì.
If it's about prayer, we try in the church.
Mo fi ké.
I want you to shout.
Májẹ̀mú tẹsẹ̀ bọ̀rọ̀ mi.
Májẹ̀mú tẹsẹ̀ bọ̀rọ̀ mi. My matter.
Májẹ̀mú ṣe kí ni?
Tẹsẹ̀ bọ̀rọ̀ mi.
My matter.
Kó máa pè pẹ̀lú gbogbo agbára.
You will shout with all your strength.
Mo sá eré, kò yé mi mọ́.
Mo sáré, kò yé mi mọ́.
Jẹ́ kí májẹ̀mú dá sí.
Bàbá.
Ayayaya.
Jésù Olúwa wa.
Wọ́n bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́.
Àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Arúgbó ọjọ́ àgbà ọjọ́. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Bá mi gbé gbogbo ìṣòro lọ. Olúwa wa.
Mo fẹ́ kó ké.
I want you to shout.
Wá pé orúkọ Jésù bí àrá.
Call the name of Jesus like thunder.
Májẹ̀mú, níbo ló wà?
Májẹ̀mú, níbo ló wà?
Wọnú ayé mi káyé mi nítumọ̀.
Let my life have meaning.
Kí májẹ̀mú ṣe kí ni sà? Wo mi sà.
Look at me, sir.
Tó o bá tá tí o mú májẹ̀mú ní èdè.
If you try and you didn't get it, my covenant has not come.
Ó ní wá àwọn aláṣẹ orí òkè àwọn akíní lẹ́ẹ̀kan.
You saw the authority of the mountain, they came to greet me.
Orí òkè tí mo ti dìde rè.
This is the mountain where I rose up.
Àgbàlá láti pè mí.
I was called at Agbala.
Bí mo ti dìde rè.
This is where I got up.
Bí a ti tàn náà yín rè.
This is where the light was.
Mo fi ké.
Shout.
Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò jẹ́. Ó máa gbàdúrà, ó máa gbàdúrà.
You will pray.
Orúkọ Jésù.
In Jesus' name.
Májẹ̀mú gbé mi dìde.
Bàbá o.
Májẹ̀mú ṣe kékeré. Ayayaya. Dìde.
Májẹ̀mú dìde. Dìde lórí ọ̀rọ̀ mi.
Májẹ̀mú dìde o.
Májẹ̀mú dìde.
Májẹ̀mú dìde, dìde lórí ọ̀rọ̀ mi. Ayé tó béèrè pé Ọlọ́run mi dà. Kí wọ́n tó mọ̀ sí béèrè pé Ọlọ́run mi dà. Dájúdájú ó bá mọ̀ Ọlọ́run mi ò tó.
Májẹ̀mú dìde o.
Májẹ̀mú dìde, dìde lórí ọ̀rọ̀ mi. Dìde, májẹ̀mú dìde, dìde lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run mi dà. Kí wọ́n tó mọ̀ sí béèrè pé Ọlọ́run mi dà. Dájúdájú ó bá mọ̀ Ọlọ́run mi ò tó.
Ó máa ké.
You shout.
Wá gbé orúkọ Jésù tó.
You call the name of Jesus aloud.
Mo ti dé ìkóríta kò yé mi.
I am at the junction of confusion.
Jẹ́ kí májẹ̀mú júwe ọ̀nà fún mi.
Let the covenant show me the way.
Jẹ́ kí májẹ̀mú ṣe kí. Ọ̀yàyàyà. Bíbélì wípé
The Bible says,
ó fi ọ̀nà ẹ̀ hàn fún Mósè.
He showed his way unto Moses.
Ó fi ìṣe ẹ̀.
He showed his doing, His heart.
His heart. Ó fi hàn fáwọn ọmọ Ísírẹ́lì.
He showed it unto the Israelites.
Ní ti Mósè, ó fọ̀nà ẹ̀ hàn.
About Moses, he showed him his way.
Exodus chapter 3.
Exodus chapter 3.
Mósè wípé
Moses said,
I mean verse 30, chapter 33.
Chapter 33.
Mósè wípé
Moses said,
olówó máa bá wa lọ.
He said, "You go with us."
Ó ní tó bá jẹ́ ìyẹn ni Mósè, ojú mi yóò máa bá ẹ lọ.
If it's about that, Moses, my face should go with you.
Mósè níyẹn ò tó.
Moses said, "That is not enough."
O lè máa bá yàn lọ kó o má fògo ẹ̀ hàn.
You might be going with someone and don't show your glory.
Mo gbà pé o ti ń bá wa lọ.
I accept that you are going with us.
Ògo ẹ̀yìn náà ń kọ́?
What about the glory
Tí mi ò fi ní dìránṣẹ́ Ọlọ́run ní yẹ̀yẹ́.
that will not become a servant of God of mockery?
Olúwa lè pè ọkọ́ da ọ̀rọ̀ lé ọ lórí kọ́ mọ́ nìyí.
God will call you and pour you out and you will be relevant.
The situation whereby you will be introduce yourself, you have no glory.
Níbi tí o bá ti ń fi ara rẹ hàn, kò sí ògo.
The situation whereby you need to say this, I'm so so so.
Níbi tí o bá ti ń fi ara rẹ hàn. Èmi ni ẹni báyìí báyìí.
You are not carry glory.
O ò ní ògo.
Because glory command honor.
Nítorí pé ògo máa ń fi
Ìbọ̀wọ̀ fún.
ìbọ̀wọ̀ fún hàn.
Look, did you know him? Have you seen him?
Ṣé o mọ̀? Ṣé o rí?
Because glory is noticeable.
Because ògo a máa ń tètè rí.
It can be seen.
A lè rí.
It command honor.
Ó máa ń fi ìbọ̀wọ̀ fún. Ó máa ń pàṣẹ fún.
Did you know him?
Ṣé o mọ̀?
If you don't know him, you are not in the world.
Tí o bá mọ̀, o ò sí láyé.
Did you see him?
Ṣé o rí?
Glory doesn't work alone.
Ògo kì í rìn lásán.
I don't say that.
Kì í dá rìn.
Glory. Mósè pé ògo ẹ̀ dà?
Moses said, "Where is the glory?"
Mósè bó ti promise ẹ̀ màmá bẹ́ẹ̀ lọ.
Moses, I promise you I'll go with you.
Mósè ní mo mọ̀.
Moses said, "I know."
O lè gbọ́wọ́ mi jókòó dìde.
You might lift the dead through my hand, but let the glory show me.
Ṣùgbọ́n kógo má fi mi hàn. Òkun lè sàn wájú mi ní tòótọ́.
The sea can parted way in front of me.
Ṣùgbọ́n kí n má nìyí níwájú àwọn èèyàn.
But for me not to have respect in front of the people, where's the glory?
Ògo ìdá. Àwọn bàbá wa gbé akiri ọmọ ọba ká má rí dáńsá
Our father said we shall not see the prince and won't see the honor.
Bí tí wàhálà wà lélẹ̀.
This is where the problem lies.
Ohun tó wọ́ gbogbo yín lórí òkè yìí.
What brought every one of you to this mountain?
Torí ògo wà lórí ìpè tẹ̀tẹ̀lé.
Because there is glory unto the calling you follow.
Wọ́n gan àti ìyanjú ọ̀rọ̀ ara ẹ̀ ní dáhùn.
If he doesn't have a solution to his problem, we can't follow him.
Bá ń pa bá ń pa fóònù mi ọlá lórí bá ń pa fóònù.
Please help me to off my phone.
Kẹ́ni kí pásítọ̀ gan lọ gbàdúrà ọ̀rọ̀ ara rẹ̀.
Let the pastor pray about his life first.
Tá a ṣe parí kan lánàá.
We just finished one yesterday.
Kó tó mọ kó wa lọ lónìí.
Ṣé èèyàn gbọ́dọ̀ gbọ́ pé program àná tẹ́yìn thousands of people wà mẹ́ ìdájí ìdájí for 7 days lẹ́tún ti tẹ̀lé àwọn ẹ àṣẹ Sunday service láàárọ̀ ẹ̀tún ti tẹ̀lé àwọn bíi.
Despite the 7 days program, we are still here.
Because glory command honour.
Nítorí pé ògo ó máa ń pe ìbọ̀wọ̀ fún.
Tell my father all my glory that I have in Egypt, how I command their senators, how Pharaoh was bow before me. Genesis 45 verse 30. That is it.
Bó ṣe rí nìyẹn.
Ayé tó wà tó gbé ògo jáde.
The life you had that you didn't bring forth glory.
Ayé yẹn ò ní pẹ́ sú ẹ.
That life will tire you.
Ẹ tó mú kọ́ ọ máa ronú kú sí rẹ ní pé òlógo.
What makes you to be thinking of suicide is because you don't have glory.
Bẹ́ẹ̀ ni o. Ìṣirò ń bẹ̀ bá mi. Confam. Òótọ́ ọ̀rọ̀ ni.
Ló wá fẹ́ sọ àní Olúwa jẹ́ kí ọmọ ọ̀dọ̀ rẹ gbójú oorun dójúkú Olúwa ò ní pẹ́.
When you are dying, you say, "Lord, let your servants die on bed."
Ògo ni kó béèrè.
God will
Olúwa sọ fún ẹ pé mi pẹ́.
God will tell you that I won't kill you.
Ògo tí mo ní kó wá lò ó ti lò.
The glory that I tell you to use, you haven't used it.
Àdó àwọn làwọn náà ti gbàrí.
What kind of prayer have we not We've used that system before.
Àwọn náà ti gbàrú system yẹn rí. Àti wo mi sódà tápò mọ́ mi gàrí.
We are looking for soda water to be mixed to gari.
Àṣẹ ọ̀la wà tí ògo yóò bà wá bí ó.
If we don't know there's future. When the glory will come out,
Ló fi ń ṣeré.
What are you playing with?
Ọ̀jẹ̀ kémi lónìí kan máa wò náà.
You better shout here and don't be looking.
No, look.
Whoa.
Ọlọ́run ò ní mọ́gọ̀rọ̀ yín wá.
God will not bring the multitude of you and be playing with you on the mountain.
Kó wá bá yín ṣeré lórí àpáta. Ó mú ẹ wá bí kó wá mú nǹkan.
He brought you here to pick something up.
Ìgbà tí wọ́n ń yí káàkiri.
When I was rounding,
Mo ní n tó fún mi kùnjẹ́ òní dá.
I said, "What you gave me the other day, give it to me."
Ẹ bá mú. Ó dá nǹkan mọ̀.
You don't know anything.
Ó máa ké.
You will shout.
Ògo tó jùnà tí mo fi ń jìyà.
Make me to be suffering.
Àánú pè fún mi. Ayaya. Ògo ẹ ló jẹ́ kán mọ̀ ẹ́.
It is your glory that made you to be known.
Ẹ kí lẹ fi ń ṣeré yìí?
What are you playing with?
Tí ó bá jẹ́ Jésù, ta ni ó mọ Màríà?
If not for Jesus, who will know Mary? Mary.
Ìwà làwà lélẹ̀.
This is where the problem lies.
Ó jẹ́ wọ́n fàdúrà ògo ṣeré.
You better don't joke with the prayer of glory.
Wo mi.
Look at me.
You and your God minus glory,
Ìwọ àti Ọlọ́run rẹ. Ìyá ká yọ ògo kúrò.
you are nothing.
O ò jẹ́ nǹkan kan.
I can prove it for you.
Mo lè sọ, mo lè fi ẹ̀rí ọ̀dà.
Quote me by my word. I'm Prophet Olufemi Oni. You and your God minus glory,
Ìwọ àti Ọlọ́run rẹ. Ká yọ ògo kúrò.
you are nothing.
O ò jẹ́ nǹkan kan.
You are ordinary spectator.
O kàn ń jẹ́ Lásán.
Èrò wòran lásán ni. Ó mọ̀ ga ju àwọn tó lọ.
You just be peeping like the others.
Mo sọ ẹ jẹ́ sọ kí ni kàfí.
Let me tell you one thing.
Mo like ẹ̀yin tẹ̀ ń wo bọ́ọ̀lù anyway.
I love those of you that watch football.
Ọlọ́run ní jẹ́ wòran lẹ́ẹ̀mejì.
Commentator twice.
Ẹ̀ẹ̀kan náà ni kò wòran.
You were told to look once.
Wọ́n ní ká padà wò wọ́n náà.
They said you should look at you too.
Did you hear me?
Ṣé ẹ gbọ́ mi?
Should I come again?
Ṣé kí n tún sọ?
Ẹ̀ẹ̀kan náà ni kò wò.
They said you should look at it once.
Wọ́n ní ká padà wò wọ́n náà.
You were told they should look at you too.
Ẹ̀ẹ̀kan ni Mósè wò náà yìí.
Moses looked at the fire once and they looked at Moses.
Wọ́n padà wo Mósè. The situation whereby tó bá ti ń túnra wò.
Níbi tí o bá ti ń tún, when you are looking at the thing again, your coming to life have no meaning.
Ìwà ayé ò ní ìtumọ̀. Kí wáyé mi, kí wáyé mi. Má dàbí ejò tó rìn lórí àpáta tí kò ní nípa o. Mo fi òkè Wo mi.
I want you to shout.
Look at me.
Ẹ̀ẹ̀kan ni mo wòran lórí òkè yìí.
I only looked once on this mountain.
Lórí òkè yìí sì.
On this mountain now.
Wọ́n ti ń padà wò mí.
And they are looking at me.
Torí ń tọ́jẹ́ kí gbogbo àwọn aláṣẹ wọn jáde wálẹ̀ kankan wá bá mi ni pé mo máa bá wọn ṣiṣẹ́ lóru Thursday.
That the reason why I'm going to work with them on Thursday night.
Bàbá sẹ́ ìgbàgbé wa.
Father, don't you forget us.
Ọlọ́run gbàgbé àwọn.
I said, I don't forget, I'm coming.
Mi tó padà wá wòran mọ́.
I'm not here to be a spectator again.
Ẹ̀ẹ̀kan ló gbọ́dọ̀ wò.
You must be a spectator once.
Wọ́n gbọ́dọ̀ padà máa wò.
They must be looking at you.
Ẹ̀kẹ́.
Shout.
Ọfà tí ń bẹ lára mi tí òjò gò fi mí hàn.
To be shouted.
Wà á jáde. Ọ̀yọ̀yọ̀. Pastor Madu, did you remember?
Pastor Madu
Pé màá rí Madu rí láyé orí òkè ibi tí wọ́n mú wa wá bá mi rè.
This is where they brought it to you.
Did you remember?
Ṣé ẹ rántí?
Ibi mo sùn sí lóru ọjọ́ yẹn lálẹ́ ọjọ́ yẹn.
This is where I slept that night.
You and your wife.
Ẹ̀yin àti ìyàwó yín.
Mo lie down sí mi.
I lay down here.
Àtìgbà yẹn adẹjọ́ wà pọ̀.
Since then we've been together.
Glory.
Hallelujah.
You must carry glory
O gbọ́dọ̀ ní ògo.
for you to drive a destiny.
Tí o kí o lè ní àyànmọ́.
Kó o lè wá àyànmọ́.
Lè wá àyànmọ́.
You must carry glory.
O gbọ́dọ̀ ní ògo.
Excuse me. Wọ́n ìfi ìhàlẹ̀ lu ayé.
It's not about you bragging.
Oh my God. Ayé ju ń tẹ̀ ṣe yìí.
The world is more than what you're doing.
Ayé jù báyìí.
It's more than that.
Níbo ni ògidì ẹ há sí?
Where is your original?
Ògidì ẹ ló máa gbé ògo ẹ jáde.
Your original will bring out your glory.
The situation whereby tí ológo bá ń padà ṣe bí ọmọdé, ó yẹ ká bí.
A situation whereby the glorious one is behaving like a child, we should discipline those such person.
Mi sọ bẹ́ẹ̀.
Okay, we should ask.
Ó yá bí.
We should ask.
Má sọ yìí bọ́ sọ àwọn èèyàn pọ̀ lórí wọ́n pọ̀ lórí láyé o. Ó yẹ ká bèrè sà.
We should ask.
Hábà. Pẹ̀lú ògo tán lóru àṣọ òjò báyìí lọ.
With the glory that you carry, you are no more than this.
Hi. I love Jacob.
Mo nífẹ̀ẹ́ Jacob.
In Genesis chapter 25, verse 19.
In Genesis chapter 25, verse 19.
Bíbélì pé Ísáàkì sì pè fún aya ẹ̀.
Bible says, Isaac begged his wife because she was barren.
Toró yàtọ̀. How can that happen?
Báwo nìyẹn ṣe ṣẹlẹ̀?
Nítorí pé nípasẹ̀ rẹ̀ láti máa yé.
And through him we shall know the world.
Báwo ló ṣe yàgàn?
Why is she barren?
Ísáàkì yàgàn.
Isaac was barren.
Ọmọ ìtàn ni ó dàbí ìràwọ̀ ojú omi, ìràwọ̀ ojú ọ̀run, bọ̀tán ló yàgàn.
His son that I said he would be like the star of the heaven, but he was barren.
And I love Bible.
Mo nífẹ̀ẹ́ Bíbélì.
Bíbélì pé Ísáàkì sì pè fáyà ẹ̀.
The Bible says, Isaac begged for his wife.
Intercede.
He intercede for his wife.
Ìyàwó ẹ̀ wá lóyún.
His wife got pregnant.
Twins.
Ìbejì.
One expository Bible says he carried baby twins. Do you hear me?
Yes, sir.
One expository Bible.
Okay, one expository Bible.
Bíbélì tó túmọ̀ Bíbélì.
Okay, Bíbélì tó túmọ̀ Bíbélì.
Ó ní ó gbé oyún ìbejì wà nínú ẹ̀.
He said she carried twin.
And the other says, Webster says, Webster
And the other one wípé Webster Bible.
says two nations in his
Ó wípé orílẹ̀-èdè méjì wà nínú rẹ̀.
With the confirmation of King James.
Pẹ̀lú ẹ̀rí tó dájú nínú ìwé King James Version.
Wọ́n sọ fún pé Ísákì ìbejì ló wà nù ìbejì ní ìyàwó ẹ̀ máa gbé.
She said that Isaac, your wife will give birth to twins.
Ọ̀kan yóò sin kejì.
The one will serve the another.
Wọ́n ní ẹ̀gbọ́n yóò sin àbúrò.
The elder one shall serve the younger one.
Look, ìṣòro tó ní rèé.
This is the problem you have.
Never in your life.
Nínú láyé rẹ.
Don't measure your success with failures of others.
Má ṣe gbé gbèdéke lé àṣeyọrí rẹ pẹ̀lú ìjákulẹ̀ àwọn ẹlòmíì.
Pé àwa náà dúpẹ́. Mo náà dúpẹ́, mo rẹ́ni mo jò orí ẹ̀ ò pé ẹni tó jù ẹ lọ́ngọ̀.
What of the people that are more than you?
The second one, don't measure your success
Ìkejì, má ṣe gbé gbèdéke àṣeyọrí rẹ
with achievement of others.
pẹ̀lú àṣeyọrí àwọn ẹlòmíì.
Ta ló sọ fún ọ pé ò lè jù wọ́n lọ?
Who said you cannot be more than them?
Ẹ ń ṣe rere àwọn náà ṣe ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ibi tó fi rẹ̀ sí ló máa wà.
The position where you put yourself is where you're going to be.
Look, what you carry will determine your success.
Wò mí, nǹkan tí o gbé ó máa fi àṣeyọrí ẹ̀ hàn.
Ló máa pinnu àṣeyọrí ẹ̀.
Ó máa pinnu àṣeyọrí rẹ.
Ibi mo fi òkè.
This is where I want you to shout.
Ẹ̀mí awáyé má ṣe rere tí
Ẹ̀mí awáyé má ṣe rere.
Jáde. Ó jù báyìí lọ.
You are not more than this.
Toró òrí rẹ jù báyìí lọ.
Because you didn't see yourself more than this.
Ó jù báyìí lọ.
You are not more than this.
Torí òrí rẹ jù báyìí lọ.
Because you don't see yourself more than this.
Ọjọ́ tó bá rí pé ó jù báyìí.
The day you see that you are more than this, that's the day the world will respect you.
Ọjọ́ yẹn láyé ó bẹ̀rẹ̀ sí jù báyìí. Ìran àti ọ̀pọ̀lọpọ̀ yín kò kọjá agbègbè ibi tó ti wá.
The vision, the vision of most of you is not more than your community because you are the local champion.
Toró ní local champion. Amẹ́ríkà wá sọ́dọ̀ mi jọ́ sópè náà ló mọ́ wa. Wọ́n wá ní iṣẹ́ wo ló ń ṣe?
Someone was What are you doing?
Ó ní chairman ọlọ́kadà.
He said the chairman of the bikers.
Ó ló ní chairman ta chairman terminal. Ó ló ogun pọ̀sà ogun pọ̀sà.
There is a lot of battle. The chairman of the terminal.
Chairman ọlọ́kadà lógún pọ̀.
The chairman of bike rider said there is a lot of battle.
Mo dẹ̀ wo báyìí.
I looked at him.
Mo lẹ́yìn lásán ò lélẹ́yìn.
What kind of ordinary being is this? Never forget.
Mo ní wẹ̀ Mr. Man nílò àwọn afọ́jú olójú kan lọ́ba.
I said, Mr. Man, and the nation of the blind, the one with the
In the city of
afọ́jú olójú kan lọ́ba wọn.
Ibí yìí ni wàhálà wà.
This is where the problem lies.
Ó sọ̀rọ̀ ẹ di local champion.
You turn yourself to local champion.
Ẹ ń pè wẹ̀ náà, ó ti dé, ẹ ti ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, orí ẹ ò pè sà. I love God.
Mo nífẹ̀ẹ́ Ọlọ́run.
God will never promote you without giving a vacant room ahead of you.
Ọlọ́run ò ní rí kó tẹ̀síwájú tí ò bá sí àyè tí wọ́n máa fi ẹ́ sí níwájú rẹ̀.
I don't say that. Ọlọ́run ò ní í gbé ọ̀gá sípò kan láì ṣe pé yàrá kan tó wà wájú tó ṣòfò. Yàrá yẹn ló tún máa lé.
It is that room that you will be running after.
No matter how great you are,
Kò sí bí o ṣe lè tóbi tó.
you still have a room to cover.
O sì ní yàrá kan láti wà níbẹ̀.
Bẹ́ẹ̀ tó bá ta ní ibi ẹ̀dẹ́ náà dáa.
You think, okay, where you are, you are okay with it.
Ọmọ inú ẹ̀ ni ó padà pẹ̀sẹ̀ fún ẹ.
And someone that is younger than you will command you.
Wọ́n á gbé ẹnìkan wá torí rẹ̀ òpè torí ẹ̀.
They will bring someone that is not as wise as you,
Ṣùgbọ́n tí wèrè ojú ẹ lọ tó máa sìn.
but his document will be more than you, and you'll be serving him.
Ó máa sìn.
You'll be serving him.
Pé abẹ́ ẹ̀gbọ́.
Don't you listen?
Àwọn ẹgbẹ́ ṣe ti ṣe sẹ́yìn.
Have you done this?
Àìṣe sà.
We've not do it, sir.
Bàbá lọ́tọ́ lọ́mọ àgbẹ̀ olè burúkú.
You now because him when My child Say it in front of you.
Ẹgbẹ́ ọmọ mi. Ìwọ sọ lójú ẹ̀. Wọ́n á lé ẹ̀kọ́ lọ fi ṣe.
He will send you away.
You are gone.
After this prayer,
Lẹ́yìn àdúrà yìí,
at sound of my voice,
ní ohùn mi,
you will be promoted. Ẹ ké gan-an.
Bàbá. Wọ́n ti gbàgbé mi sàlẹ̀.
Wọ́n ti gbàgbé mi sàlẹ̀.
Ẹ fògo kéde mi.
Ẹ fògo kéde mi.
Nígbà tí mo máa stop pé mi ò ní gbọ́nà orí ọ̀hún níbi anywhere àti máa ti lọ minister.
When I said I would stop to call to be collecting honorarium anywhere I go to minister, It was 9 years ago.
I think 9 years ago. Ó ní mi ní gbọ́nà orí ọ̀mọ́.
I said I won't take honorarium again.
Anywhere àbí tí máa ti lọ minister.
Anywhere I went to minister.
Ẹ̀mí kan wá sọ fún mi pé bí ọ̀pọ̀ o.
The spirit was telling me that you will suffer.
Tó o mọ̀ pé ò ní salary CAC.
You know you don't have salary in CAC.
Mo ní mo mọ̀.
I said I know.
Ẹ̀mí ẹni ìyà ó jẹ o.
The spirit said you will suffer.
Ọbẹ̀ tà kọ́ mọ́ gbà o.
It's better for you to collect it.
Ọ̀nà kan tó lè máa rówó náà ni pé kọ́ lọ minister kan wọ́n fọ́ lówó.
The only way you can see money is for you to minister and collect honorarium.
Wá o.
I looked at it.
Olódodo lẹni tó ń bá mi sọ̀rọ̀.
The one that is talking to me is the righteous one.
Is faithful.
Is faithful.
Faithful is he that talk to me.
Olódodo ni ẹni tí ó bá mi sọ̀rọ̀.
Ní wọ́n bá pè mí,
And they called me.
Ibi wọ́n pè mí sí, ọrẹ òfò ni wọ́n máa fún mi.
Where they called me to, They give shame gift.
Mọ̀ àgbà tí wọ́n fẹ́ pè mí, mọ́tò wa ti kó nsúké.
When they want to call me, Our car is now beautiful.
Mo ti ń lo Sienna ńgbà yẹn.
I was using the Sienna then, 2022, 2002.
2022. I mean 2002. I'm sorry. Náà alàgbà wọn bá ní à wòlíì mọ̀ ti kú òní wá ṣe fi sí.
The elder said, The prophet has left where we left him.
Èló láàá fún un?
How much are we going to leave, give him?
Ẹ máa wọ ọrẹ ìṣòro.
Look at the gift of problem.
Bí wọ́n ṣe parí iṣẹ́, Olúwa dẹ̀ pé àṣẹ sí.
When I finished, And God worked,
Ní a bá gbé owó, Wọ́n fún mi rẹ̀ sá.
and they brought money. They've never given me such before Because I've been there.
Torí mo ti lọ bẹ̀. Náà fáwọn 15 8,000.
And they gave 15 of us 8,000. How are we going to divide it?
Torí báìkì ní gbé mi lọ.
Use bike to carry me.
Lọ́lọ́ ìgbà tá a gbé mi wá.
When they called me And they saw me,
Lórí tí mo jókòó jáde. Ìkan wà mẹ́ lẹ́nu jáwáyà ni.
One of them talked too much.
Ó ní à èló àá fún olè báyìí.
He said, "Ah, How much are we going to give prophets?
Àbẹ́ ìgbọ́sà.
Don't you listen?
Ẹlẹ́yìn máa ti kó nǹkan ṣe wọn.
This man has left where we left him."
Torí wọ́n ti ṣèpàdé yẹn tó fún un sọ.
Because they have a meeting about the money they are going to give.
A dẹ̀ ṣiṣẹ́.
And we work.
Ọ̀run dẹ̀ gba gbogbo ògo.
And heaven took out the glory.
Àwọn èèyàn tún ta wọ́n lọ́rẹ.
And people gift them.
Ní bá envelope tó wà.
And they brought the envelope with the money.
Mi máa yẹn kó bẹ̀.
I don't know the amount, but the money was robust.
Ẹ̀wọ́ yẹn tóbi. Wọ́n ní gbà.
They said I should take.
Wọ́n ní mi gbà mọ́.
I said I'm not collecting anymore.
Ẹ gbà mọ́ kẹ̀.
You are not collecting it.
Ọ̀nà rere ọ̀mọ ẹgbà kẹ́ sáyìn bíi pé.
And no, no, you collect it and sign.
Mo ní mi gbárù ẹ̀ mọ́.
I said I'm not collecting such again.
Ẹ lọ fi ṣiṣẹ́ f'Olúwa.
So I used to work for the Lord.
Ní bá lọ fetí kóra wọn létí pé ọkùnrin yóò ní padà wá bí iṣẹ́ kò ní wá parí iṣẹ́ lọ́la o.
And they talk to each other. This man won't come tomorrow to finish because he didn't collect the money.
Torí kò gbowó. Mo dẹ̀ lọ.
I left.
Wọ́n tún wá double ẹ̀.
And they doubled it.
Wọ́n ní gbà.
They said I should collect.
Ó ní mi fẹ́.
I said I don't want.
So nígbà tí wọ́n padà pè mí jọ́ mi.
But the time they call me the next time,
Gbogbo ohun tí mo sọ fún ẹ pé Olúwa nìkan ṣe náà ṣe.
Everything I told them that God said they should do, they did it.
Wọ́n ti rí pé kì í ṣe torí owó.
They know that it's not about money.
You will carry glory. Ìjọ mi tí mo lọ, wọ́n tó lọ gbọ́wọ́ mi ní mi gbà.
The next time I went there, they brought money. I said I don't want.
Bàbá kan wá bọ̀ àmẹ́tò jọ́rẹ́ mi.
A man was there, which was He loved me.
Wọ́n fẹ́ràn mi gan. Bàbá yẹn ni prophet, báwo lè ṣe ń ṣe?
The man said, "Prophet, how are you doing it?
Màá kí n lé.
I will come and greet you at home."
Bàbá yẹn wá wá.
The man came.
Bàbá yẹn dé láàárọ̀ ọjọ́ kejì.
He came the following day.
Wọ́n ní church ò rán mi sí yín o.
He said, "Church didn't send me to you.
Mo fẹ́ kẹ́ ẹ máa gbà mí yànjú.
I want you to be giving me advice.
Ló jẹ́ ń wá.
That's why I'm here.
Nípasẹ̀ bàbá yẹn lé ilé orin onírúgbà tí bọ́lá rí, nípasẹ̀ rẹ̀ ní gbogbo wọn ṣe dé. Nípasẹ̀ bàbá yẹn ní gbogbo wọn ṣe dé.
He came through that man.
Bàbá yẹn bá fún mi lówó.
The man gave me money.
Wọ́n bọ́ nu mọ́tò wọn.
He stepped into his car.
Wọ́n ti ra aṣọ oríṣiríṣi.
He bought different clothes and gave it to me.
Wọ́n gbé fún mi. Bàbá yẹn wá kúrò ń lọlé.
The man left.
For the first time in my life, ẹnìkan bá pè mí pé mo mọ̀
Nígbà àkọ́kọ́ ní ayé mi, someone called me that, "Where are you?"
Mi ì mọ̀ rí.
I don't know the person.
Ọlẹ́nìkan ló sọ̀rọ̀ mi létí mu.
He said someone talked about you.
Mo ní wọn wà lé.
I said I'm at home.
Ló bá dẹ̀ wá.
And he came.
Ó sá fa báàgì.
And he brought a bag.
Honestly, mo rò pé búrẹ́dì tàbí àbọ̀nfìtà ló wà mẹ́.
I even thought maybe it's bread and tea and milk.
Mi ì mọ̀ pé owó ni.
I didn't know his money.
Ó kàn sọ pé bó ṣe sọ náà nìyẹn o, God asked me to come and bless you.
He said, Ọlọ́run ní pé kí n wá bùkún yín.
Wọ́n lọ́kẹ́.
Mo ní ta.
Mo gba báàgì, mo gbé jẹ́gbẹ́ chair.
I collected the bag and put it beside the chair.
Wọ́n dúró mọ́.
He didn't wait.
Wọ́n kàn ní kí pray fún àwọn, mo pray fún wọn.
He said I should pray for him and he left.
Ìgbà yẹn mo ń gbé Challenge.
Then I was staying at Challenge.
Ó wá ṣe díẹ̀.
And a few minutes later,
Káàtì ẹ̀ wo irú bọ́ǹfìtà tí ó kó àti búrẹ́dì.
the kind of stationery this person brought.
When I open it, owó mo kọ́kọ́ rí.
Nígbà tí mo ṣí, I saw money.
Pẹ̀lú àbí àfọwọ́kè.
I thought maybe the money was at the top.
Mo wá désàlẹ̀.
I checked the bottom.
Owó lọ́wọ́ bẹ̀.
It was money.
For the first time.
Nígbà àkọ́kọ́, I've never collected such.
Mi ìgbàrú ẹ̀ rí. Nígbà náà, mo ti gba tó jù lọ tó jù lọ.
Then, I've collected more than that now.
Máa wó bẹ̀.
When I look at it, it was ₦5 million.
Bàbá dẹ ₦5 million. Ẹ sọ fún ìyàwó mi tí mo gbé wọlé.
I didn't tell my wife before I took it inside.
Wọ́n á lọ ti abẹ́ bẹ́ẹ̀dì.
I put it under the bed and I put rag on top.
Mo á kó àkísà lé. Ó yẹ kí n lọ orí òkè yìí lọ́mọ.
I had to go to the mountain. I didn't go.
Wọ́n á jókòó.
I sat down.
Orin wa ń wá lákọlákọ.
Different songs were now coming.
Ha! Orin àbọ̀mọ̀.
Songs.
Orin wa ń jáde lákọlákọ.
Songs were coming.
Ìyàwó mi àwọn tó jẹ́ mọ́kàn.
My wife don't know the reason why I'm singing.
Èmi náà sọ fún.
I didn't tell her.
Ẹgbẹ́ òde òru mo tún lọ bẹ̀rẹ̀ lábẹ́ bẹ́ẹ̀dì mo tún
In the midnight, I checked under the bed if he's still there.
Amen. Ògo dàsà.
Glory is good.
Kò ní jẹ́ ká mọ rí ẹ fín.
It won't allow you to be disrespect.
Bẹ́ẹ̀ni.
Joseph wípé, ẹ sọ fún bàbá mi ní ti ògo mi tí mo ní ní Íjíbítì.
Joseph said, "Tell my father, if it's about glory that I have in Egypt,
Kí ṣe tí mo sọ fún yín pé mo ní o.
it's not the one I told you that I have, the one that you saw, the way I've given authority for the wealthy ones, for their senators."
Tẹ́yìn gan fojú rí. Bí mo ti ń pàṣẹ fún àwọn ọlọ́lá wọn. For their senators. Bí Fáráò ọba àgbáyé
When Pharaoh, the world king,
ó ṣe ń gbàṣẹ lọ́wọ́ mi
was taking authority from me before he can do anything,
kó tó lè so nǹkan. Ògo ni ó ń pè bẹ́ẹ̀.
it is glory.
O máa ké.
You will shout,
Bàbá. Níbo ló bọ́ sí? Ògo tí mo rù wáyé. Ẹ pè padà. Ọ̀yọ̀yọ̀. Wojú mi sà.
Look at my face.
Nígbàkúgbà tó bá ní responsibility
Every time that you have a responsibility, that you are waiting for your family, you have become a mock.
tó ń do the family, o ti dó yẹ̀yẹ́.
Wọ́n á fi ẹ́ pa.
Á ju fífi pa.
They will disrespect you.
Láti mọ̀ pé tí ò bá sáwọn, o ò lè so nǹkan.
They know without them, you can't do anything.
O ti dáràn.
And you are in problem.
Irú ìwé tó orí kò kà.
No matter how learned you are, once they are gathering money for you, before you can do anything, ó ti parí.
Nígbà tí wọ́n bá ti ń dáwó fún ẹ, kó o tó lè so nǹkan, you are finished. Ohun tí yóò bá ná Ọlọ́run ní ọ̀nà Ọlọ́run o.
Whatever it will cost God, it will cost him.
Tó o bá rí àmì méje ṣe.
You can say seven amen.
Òní ní òpin ẹ̀ gan. Ó máa ké.
You will shout.
Níbo ni aṣọ ògo yìí wà?
Níbo la sọ?
Glory.
Ẹ dá padà. Ẹ dá padà sí mi lọ́rùn. Yáyá. Mo fẹ́ kó o kọ nǹkan kan lórí òkè yìí.
I want you to write something on this mountain.
Ìwé Oníwàásù wípé
The Ecclesiastes said, "Woe unto you, earth,
ègbé ni fún ìwọ ilẹ̀. Ìgbà tí ọmọ aládé rẹ̀ máa ń jẹ lẹ́ẹ̀kan lójú.
when the prince is eating once a day
Zero ọláìgbàwẹ̀.
without fasting."
O lè fọdọ́ àwọn àtàgbàwẹ̀.
You can't be like us, compare yourself like us that fast.
Àwẹ̀ ò yọ lára wa mọ́.
Fasting is not showing on our body again.
Oh, God. Lára wa mọ́.
It's not showing.
Níjọ́ òní tí mo ń gbà lórí òkè yìí.
Then, I was fasting on this mountain.
Gbogbo ojú mi wá kọ́nú.
My eyes were.
Bá a bá ti gbàwẹ̀ ọjọ́ 3.
After 3 days fasting, we now grab our trouser.
A máa fọ́ kó ṣòkòtò. I'm now fasting every day.
Mò ń gbàwẹ̀ lójoojúmọ́.
By His grace mi ti jẹ anything.
Nípa oore ọ̀fẹ́ mi ò tí jẹun kan lónìí.
Mi mọ̀mọ́ Because there is glory.
I don't know. Nítorí pé ògo wà.
Whenever I look back, I can see somebody just say, "Do you need me?"
Nígbà tí mo bá wẹ̀yìn, àmàrí ẹni tá a sọ pé ṣé o nílò mi?
Ó yàtọ̀ sígbà tí mo tó pé àwọn dá.
Well, it's different from when I was people looking for people.
Àní mo ní fóònù nígbà kan.
I had a phone sometimes ago.
Samsung C100.
Samsung C100.
Ìsọníwo C100 flat by brass colour.
Okay.
Nígbà tí màá rẹ̀ ni pè mí, màá wá tẹ ringing tone láàrin yẹn.
When I didn't see anyone to call me, I will tell press ringing tone among the people.
Ló máa sọ pé tó ń tó ló tó.
It now starts ringing.
Wọ́n ní ẹ bọ̀ mo fẹ́ jẹ́ gbé ẹ̀jẹ̀.
Let me receive the call. Nobody's calling me.
But now, many people are calling me.
Nísìnyí, ọ̀pọ̀ èèyàn pè mí.
I can't pick it again.
Mi ò lè gbé gbogbo ẹ̀.
Wọ́n tún máa pẹ́ àwọn pé daddy wọn pé.
They will say we call daddy, he didn't answer it.
Can I say this? Yes. Your level will change suddenly. Wọ́n bá ké.
You shout.
Ó ní bàbá mi o. Look, Ọlọ́run àwọn kan ni.
Womi is the God of some people.
Bàbá àwa kan.
Is our father.
Bóyá Ọlọ́run tẹ́ ni mi mọ̀.
If it is
Bàbá tèmi ni. Bàbá tèmi ni.
Ìyà jẹ mí lórí òkè sá.
I suffer on this mountain.
Agbára òjò àdàmọ́ wọ́ sí mi lórí.
The flood will come on top me.
Bàbá ní ẹ wọlé.
The father will say, "Come in."
Màá ní no, no, no.
I said, "Rárá, let me suffer once so that I will not suffer again."
Ẹ jẹ́ ń jìyà lẹ́ẹ̀kan. Ṣé mọ́ padà jẹ́? Òun orí òkè ń dá sí gbogbo ọ̀rọ̀ wọn. Kí ló kẹ̀kẹ́ tó? Àwọn ìyẹlẹ́pà kan máa ń jókòó báyìí tó máa ń rojọ́.
There are some women who said groundnuts there.
Bí wọ́n bá tẹ̀ pàdé tó bá tẹ̀ pàdé níbi tí wọ́n ti ń tẹ̀ pàdé.
After finishing selling their groundnuts, they will come and start be talking.
Wọ́n á wá dé wọ́n máa rojọ́. Mi ì dá sí wọn.
I didn't mingle with them.
Mo fẹ́ ṣiṣẹ́.
I faced the reason why I was here.
Bàbá ní bàbá wa ń jọ kan ní wòlíì kò lè tó báyìí.
The father came one day, said, "Prophet is not as hard as this.
Máa bọ̀.
Come."
Mo ní mo gbọ́.
I said, "I've heard.
Mo ń bọ̀.
I'm coming."
Mi ì dáhùn.
I didn't answer.
Mo dúró ní àgbàrá òjò.
I stood inside the floor.
Kò sórí ọ̀fẹ́ yẹn mọ́ sí o.
The grace is no more now.
Wò mí.
Look at me.
Ẹ̀ẹ̀kan ní kó wòran yìí.
If you be a spectator once, Whatever makes you to be a spectator the second time, you have lost it.
Nítorí bá mú ẹ wò lẹ́ẹ̀mejì. O ti sọnù. O ti jùnù.
You have lost it.
Wá wò mí.
Look at me.
Àánú gbẹ́ mílíọ̀nù sá.
There is mercy here today.
Gbọ́ eléyìí.
Listen to this.
Ibi orí kan sọ́sí.
Wherever you lost it, it may be on a strange woman.
Kì bá àsórí obìnrin àjò. Wọ́n máa dá padà fún mi.
Àmín Jésù.
Ó máa ké.
You will shout.
Ògo tó rá sáyà obìnrin.
Ògo tó rá
Padà wá. Ọ̀yàyà.
Ògo.
It is noticeable.
Nǹkan tí a lè rí ni.
Ó ṣe é kíyèsí.
It is noticeable
A sì lè rí.
And we can see it.
Tó bá ru ògo, àwọn èèyàn mọ̀ pé ó rú ògo.
When you carry glory, people will know you carry glory.
Kẹ́kẹ́ àwọn ṣe kọ́kọ́ kọ́ wọn jánu.
It's not about you just making mouth And local champion.
Local champion. By his grace.
Nípa oore ọ̀fẹ́.
Ó lójú agbègbè tí mo lè wọ̀ tọ́kọ̀ pé takú mọ̀.
There's no where I can go. They will say, "Who is this?"
Pẹ̀lú gbogbo ìrẹ̀sílẹ̀.
With all the humility.
Wo mi.
Look at me.
Tí mo bá jẹ́ bàbá ẹ nínú Olúwa.
If I'm your father in the Lord, The child must be more than the father.
Ọmọdé gbọ́dọ̀ ju bàbá lọ. Ògo ẹ̀ á tún ju tiwa. Wọ́n máa ké.
You will shout.
Ẹ fògo gbé mi dìde. Nígbà tó bá jẹ́ ọmọdé Kìrìsìtẹ́nì
When you are a little child of a Christian or a child, a small minister of God,
tàbí ọmọdé ìránṣẹ́ Ọlọ́run. Àwọn testimony kéékèèké tó bá ṣẹlẹ̀, wọ́n máa rù sórí Facebook.
The small testimony, they put it on the Facebook.
Èmi àti man of God kan jọ ń sọ̀rọ̀ láwọn mo ní I'm not a Facebook star.
I am a man of God was talking yesterday. I said I'm not a fan of Facebook.
Èmi ò ń wo dẹ lẹ́yìn tí màá wo program wa pé kí ni mo sọ bí?
If I look at the program,
Mi ò tẹ sábà wo, mi ò ń sábà wo Facebook náà.
I don't look at Facebook
Because that one allow nonsense.
Because ìyẹn fààyè gbára dáadáa.
Àtàwọn tí ó lọ́pọlọ, àtàwọn tí ó lọ́pọlọ.
With those that are okay and those that are not okay.
Mo bá fẹ́ wo program tí máa ṣe ń sìn.
If I want to look at the program now, I'll go to YouTube.
Máa lọ wo YouTube. Yes, ìyẹn dẹ̀ decent díẹ̀.
That one is a little bit decent.
Oh, mo get out.
I will look at it and leave the channel.
That is it.
Ó nìyẹn.
Ẹ wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lánàá.
Look at the signs and wonders that happened yesterday when we were praising God.
Nígbà tá à ń yin Ọlọ́run. Mo tún ti gba testimony mi bí mo ṣe ń gòkè sí.
I received another testimony when I was climbing
Torí àwọn tó máa mọ voice ẹni yẹn ni màá play ẹ̀ fún yín sí.
Because of the people that will recognize the person's voice, I will have played it. That just happened.
Èrò ẹ̀ ìwọ wà lọ gbé sórí Facebook.
They will now put it on Facebook.
Ó tẹ̀ ẹ̀tọ́ yìí dìndìnrín ẹ so stupid. Ìyàwó ń yàwó wọ́n máa sọ pé jáde lára ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ gbé. Tó bá dánrú ẹ̀ wò sábúrò mi tàbí ìyàwó mi.
If you try that with my wife or my sister, I will make sure you rot in jail.
Máa jẹ́ kó rà sẹ́wọ̀n. Ẹlẹ́sìn deliverance.
He said they are doing deliverance.
Another person's wife.
Another person's wife, ìyàwó ẹlòmíràn.
Orí ẹ̀ ò pé.
You are mad.
Yẹn sàpẹrẹ pé Olúwa ń lò ẹ́.
That's not the sign that God is using it.
Atẹ́gùn máa ń fẹ́ lẹ́lòmíì gan tí wọ́n máa demo tí wọ́n máa manifest.
Even air can be loose to some people and they will be manifested.
Wàá rò pé wọ́n. Mo tẹ̀ kórìíra ìtẹ́ mọ́ sọ lágbèjì yìí.
I hate those people that say this language.
Mo wá gbàdúrà fún. Who are you?
I came to pray for you. Who are you?
Proverbs chapter 16 verse 1.
Proverbs
Ó ní ìmúra èèyàn tí ènìyàn, ìmúra àyà tí ènìyàn, Ọlọ́run ló lè dáhùn àrùn. That is, àdúrà tó wá gbà tó bá wu Ọlọ́run ló lè dáhùn.
The prayer you came to pray is only if God wishes to answer.
Ẹ̀bọ̀n lọ́wọ́ tó ẹsẹ̀ rẹ̀ dọ́lọ́.
So when That's why you don't have discipline.
Àpẹẹrẹ àìlẹ́kọ̀ọ́ nìyẹn. Do you know the theme of our God of our Father for this year?
Ṣé ẹ mọ àkórí Ọlọ́run àwọn bàbá àtọdún yìí?
When grace is mature.
Nígbà tí oore ọ̀fẹ́ bá dàgbà.
When grace mature.
Nígbà tí oore ọ̀fẹ́ bá dàgbà.
For how long you be a lad?
Dìgbà wo ló máa jẹ́ èrò ẹ̀yìn?
Ló máa jọmọdé.
Ló máa jẹ́ ọmọdé òkè.
Mo fi ké.
I want you to shout.
Ó máa pè bí àrá.
You shout it like thunder.
Ayé mi wà nísàlẹ̀.
Ayé mi wà nísàlẹ̀.
Ògo fà mí dìde. Wọ́n mi.
Look at me.
Láìsí ògo.
Without glory.
Kò sí ìfihàn. Láìsí ìfihàn.
Without even.
Kò sí àtìlẹ́yìn.
There is no back.
Láìsí àtìlẹ́yìn. Kò sí ìrànlọ́wọ́.
There is no help.
Ṣé n tó tó sọ?
Will I say it again?
Láì sí ògo, kò sí ìfihàn.
Without glory, there's no revelation.
Ní sọ revelation.
No.
Okay.
Showcase.
Láì sí pé wọ́n fi ọ́ hàn, wọ́n á ní ràn ẹ́ lọ́wọ́.
Without you being showcased, people won't help me. It won't help you.
Ẹ sunkún ìrànlọ́wọ́.
You don't cry for help.
Ìrànlọ́wọ́ tó ń sunkún àwọn tí ó ràn wọ́n lọ́wọ́ ò rí ẹ.
The help that you are crying for, those who help you didn't see you.
Ó pẹ́ kí n tó mọ̀.
It took long before I knew.
Àgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá látọ̀nà jíjìn, wọn á ràn mí lọ́wọ́.
Until people come from afar to help me.
Mi ì mọ̀ yín.
I don't know you.
5 million tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ tó gbé, ẹ tó wá gbé 5 million, mi ì mọ̀ rí.
The 5 million I spoke about, the person that brought it, I don't know the person.
Sticker tí mo rí lẹ́yìn mọ́tò wọn, mo fi mọ̀ pé Redeem náà lọ.
It was the sticker that made me know he's a redeemer.
Who announced me to them?
Ta ló sọ̀rọ̀ mi fún wọn?
Lẹ́yìn ẹ, mo ti gba 20 million, gba nǹkan kan.
I collect so much money.
Mo ti gba 20 million, gba 30 million. So 5 million ní ìsìn, bí ẹni pé èèyàn fẹ́ ra gúgúrú lọ́dọ̀ mi.
5 million is just a pet.
Tí wọ́n bá dẹ̀ rí lẹ́yìn sọ̀kalẹ̀ orí òkè sí lọ́lọ́ gbàlù.
Ó tẹ ọlọ́mọ kọ.
Mo fẹ́ kó ké.
I want you to shout.
Ó máa pé.
You call him.
Ọwọ́ ta lògo yìí á sí?
Ọwọ́ ta lògo yìí á sí?
Sọ báńkà tí mo sọ.
Ọwọ́ ta lògo yìí á sí?
Jáde.
Jáde.
Kó ṣe kí ni sà? Ó yá, ó lé. Ògo dà.
Glory is good.
Ògo dà.
Bẹ́ẹ̀ni o.
Ojú mi sà.
Look at my face.
Olóò ráàánú gbà bọ̀ tó ológo ò ráàánú gbà.
He said you receive mercy, you don't have glory, you don't receive mercy.
Èèyàn kì í ráàánú gbà kó wọ́n sálẹ̀.
You can't receive mercy and be at the bottom.
Ìyá àwọn tó ráàánú gbà, òkè náà wà.
Those that receive mercy at the top.
Iṣẹ́ kì í sọ̀yàn di nǹkan.
Your work does not make you relevant.
Oúnjẹ ló máa fún ẹ.
It will only give you food.
Òtítọ́ ló ń gbọ́ lẹ́nu mi.
That's the truth.
Lọ́wọ́ ara àwọn iṣẹ́ lọ́ba àwọn iṣẹ́ ṣẹ́ lérè.
Don't go and ask the workaholic.
Bíbélì pé ègbé ní fẹ́yìn tẹ́ jí ní kùtùkùtù láti pẹ́ síwá láti jẹ́ oúnjẹ káànú.
The Bible says, "Oh, unto you that came early to eat the merciful food."
Psalm 127.
Psalm 127.
Mo kí yín, ẹ̀yin oníṣẹ́ ayé.
I greet you. Those you workaholic.
Mo kí yín, ẹ̀yin alágbára ayé.
I greet you. Those of you that are powerful.
Mọ̀ mú mi ò bá kúkú rọ̀ yín.
I will have beseeched you.
Ẹ wá yàrá àánú wọ̀ kẹ́ lè rógòlò.
Look for the room of mercy so that you can use the glory.
Gbọ́ ilé lónìí o.
Listen to this today.
O ò lè ṣiṣẹ́ kó dèèyàn ńlá.
You can't work and be great.
Tó bá máa dèèyàn ńlá,
You are going to become great.
àánú ni.
It is mercy.
Mo sọ nínú ìwàásù mi tó kọjá.
I said something about my past sermon.
Let me repeat my quote. Let me repeat my quote.
Jẹ́ kí n sọ ọ̀rọ̀ bí mo ṣe sọ.
I said, when men want to choose, men choose in the front.
Mo wí pé nígbà tí ènìyàn bá fẹ́ yàn, Wọ́n yàn níwájú.
When grace want to choose, grace choose from behind.
Nígbà tí oore ọ̀fẹ́ bá fẹ́ yàn, ó máa mú ní àti ẹ̀yìn.
When mercy want to choose, mercy choose on feet.
Nígbà tí oore ọ̀fẹ́ bá fẹ́ yàn, àánú, ó máa mú ẹni tí kò yẹ.
Wà ní ó yẹ.
Men, mercy choose on feet.
Àánú mú ẹni tí kò yẹ.
Undeserved people.
Ẹni tí kò yẹ rárá.
Why did you pick him?
Kí ló yẹ tí o fi mú?
Àwọn ni wọ́n ní pick ẹ̀ náà.
Oh, they said I should pick him.
Gbọ́ ilé ìsà.
Listen to this.
O lè má gbélé gbọ́.
You might not believe this.
Àwọn tó rà àánú gbà, wọn kì í láàgùn jẹun.
Those that receive mercy, they don't sweat.
Èrè elérè ni wọ́n ń kó.
They gain the profit of some other.
John chapter 4 verse 38.
John 4:38.
Mo rán yín lọ kórè níbi ẹ̀wọ̀n fúrúgbìn sí.
I have sent you to harvest.
Àwọn kan ti ṣiṣẹ́.
Some have worked.
Ẹ̀yin ẹ wọnú sẹ́wọ̀n kẹ́ lọ jẹ.
Go into their work and eat it.
Kí nìyẹn?
And that's grace.
Èké gan. Àánú níbo ló wà? Wà mí lórí òkè.
Ẹ gbàdúrà gan o.
Pray.
Ànípẹ́ lọ́mọ.
We soon leave.
Màá súre fún yín.
I will bless you and I will show you the way of the Lord.
Màá sì kọ́ yín ní ọ̀nà Olúwa. Ó parí.
That's the end.
A ó tún dúró de ọjọ́ mi.
We wait till some other time.
But ó ń rìn lọ́kàn mi.
It's ringing in my mind.
But kò lè possible wọn kí n tó travel.
It's impossible before I travel.
So
Nítorí náà,
mo wòye pé a ó lórí òkè Ìgbòho.
I will go to Igboho Mountain.
And before I do that,
Kí n tó lè ṣe léyìí,
I will put the church car in order.
mo máa jẹ́ kí ọkọ̀ ìjọ kó wà dáadáa.
And the other bus, I will put it in order.
Ìkejì náà máa jẹ́ kó wà dáadáa.
So the rest car,
Àwọn ọkọ̀ tó kù,
I will make sure that I work on that.
màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Maybe immediately I came back from traveling,
Bóyá tí n bá ti dé padà,
I will do something on that.
màá ṣe nǹkan lórí ẹ̀.
I can take you go.
Ah, mo lè mú yín lọ.
Wò mí, májẹ̀mú wà, kó yé tán rẹ.
Look at me, there's covenant. Don't deceive yourself.
Yóò jẹ́ àwọn olóòbùrúkú tí wọ́n sọ kékeré ẹsẹ̀ lórí òkè.
Those on the unfortunate that tell you, "What are you doing on the mountain?"
Orí òkè làwọn náà gùn kan tó dìde máa ń dìde tán ní àwọn sọ pé.
They climb the mountain before they rise up. When they rise up, they are telling you nonsense.
Wọ́n lè tán rẹ̀.
Don't deceive yourself.
Nǹkan máa ní ìgbà tí mo lọ program àárọ̀ yìí, 7 days àṣẹ kí lẹ̀ ń ṣe ẹ̀ ṣe pásítọ̀ máa tẹ̀lé.
Yé tán rẹ̀.
Don't deceive yourself.
Ẹ sọ tí Fire.
Amen.
Tí ilẹ̀ sọ.
Ẹ jẹ́ gbàgbọ́ sà.
Let us pray.
Bíbélì pé afọ́jú láláìgbàgbọ́.
That the unbeliever is like blind because they don't see the work of God.
Torí wọn ò ríṣẹ́ Ọlọ́run. And I love Apostle Paul.
Mo nífẹ̀ẹ́ Apostle Paul.
Ó ní
He said,
ó farahàn Kẹ́fà.
he showed himself unto Kepha.
Lẹ́yìn ẹ̀, àwọn ọmọ ẹ̀yìn 12 àti àwọn ará tó tó 500.
After that, unto the 12 disciples and the brethren.
Ó ní ó farahàn èmi náà.
He said, he said he showed himself unto me too.
You said you walk with him.
Ó ní pé ó bá rìn.
He appeared unto me also.
Ó fi ara hàn èmi náà.
Orí ẹ̀ ló dẹ̀ gbé iṣẹ́ lé lórí.
And he placed his work upon me.
Nítorí pé ó farahàn Apostle Paul.
Because he showed himself unto Apostle Paul.
Apostle Paul dẹ̀ gbára ju àwọn tó bá rìn lọ.
Apostle Paul was more than the people that work with him.
Kí ló ń bá mi sọ ìgànná? Ó dá nǹkan Bíbélì ò yé ọ sà.
You don't know, you don't understand the Bible.
Ó mọ Bible sà.
You don't understand the Bible.
Ah, he appeared unto me also.
Ó fa ara hàn èmi náà pẹ̀lú.
Torí wá farahàn yẹn sà.
Because he appeared to him.
Gbogbo ohun táwọn yẹn jókòó ti fún 3.5 years.
Everything they sat with him for 3.5 years.
Apostle Paul gba ní 72 hours.
Apostle Paul received it within 72 hours.
Ó tún wá rí ju tí ò rí lọ.
He saw more than, he received more than what they Because of the last word, it was he told Apostle Paul.
Torí ọ̀rọ̀ ìgbẹ̀yìn. Apostle Paul ló bá sọ. Àwọn Pétérù ti ń lọ padà pẹja.
Peter went back to become a fisherman.
Wọ́n miss ẹ̀.
They missed it.
Wo mi.
Look at me.
Ó ní miss ẹ̀. Ó máa ké.
You will shout.
Jẹ́ ń rí mú lórí òkè yìí.
Let me grab it on this mountain.
Má jẹ́ ń sìn wọ́n wá. Ó gba àwọn tó lé. Ó kó àdúrà méjì.
It remains two prayer points.
Olúwa, jẹ́ káńgẹ́lì àánú jókòó tì mí.
Father, let the angel of mercy sit with me.
Jókòó tí àwọn ọmọ mi lórúkọ Jésù. Áńgẹ́lì àánú kó jókòó tì mí tọmọtọmọ.
Jẹ́ káńgẹ́lì àánú.
Let the angel of mercy sit with me.
Sọ wọn tí wọ́n.
You know the meaning.
Áńgẹ́lì àánú bá jókòó tí ẹ, ó ti ṣe rere.
If the angel of mercy sits with you, you are fortunate.
Èèyàn mẹ́ta tó o gbọ́dọ̀ pàdánù.
The three people you must not lose.
Àwọn tí wọ́n ní kó wá ràn ẹ́ lọ́wọ́
Those that are sent to help you,
láti mú ẹ kó lójú kan.
to take you away from stagnation.
Àwọn tí wọ́n ní kó ran iṣẹ́ ẹ lọ́wọ́.
Those that should help you work.
Àtàwọn tí wọ́n ní kó jókòó tí ẹ tó yín gòkè.
Those that will sit with you for you to be at the top.
Tó bá sọ wọ́n nù, ìsàlẹ̀ ló máa rà sí.
If you lose them, you will rot at the bottom.
Ó lè máa fèdè fọ̀kọ́dé lọ́wọ́ àpáàdì.
You might be speaking in tongue and end up in the hell.
Your speaking tongue is not an evidence of heaven.
Pé torí pé òun fi èdè fọ̀ kò mí pé kò ní ìtumọ̀ pé ó máa lọ sọ́run.
Ordinary gift ni.
It's just a gift.
Wọ́n mi, ó lè máa fèdè fọ̀
Look at me. If I be speaking in tongues and you still be taking garri on credit.
kó sì máa gbà mí gàrí. Oníkòsí. Mo mọ wòlíì tó jí òkú 11 tí ò dẹ̀ ní 3,000 lọ́wọ́.
I know a prophet that wake
Àwa àránṣẹ́ Ọlọ́run la tó dáwọ́ tá a fi sìnkú ẹ̀.
I know a prophet that wake 13 dead and doesn't have 3,000.
Kò rówó rán wọn lọ school.
He was unable to send the children to school.
Àwọn tí wọ́n dẹ̀ ń jẹ́ ìjẹ́ ìpè wọn àgbàdo orí fífọ́ fún yẹn kò lọ rí.
Those that are eating from the calling, they didn't pray for anybody for headache to go.
Kò dẹ̀ jí òkú 11.
He rose 11 dead.
I think by 6 months sí ọjọ́ sígbà tó máa tó nǹkan máa kú.
11.
Ó sì tún jí òkú, ó jí òkú 2 weeks.
Few months- A few months when you die, you
Tó jábọ́ lórí ọ̀pẹ tó kú for 2 weeks.
For 2 weeks.
Ó ní gánmọ́, ó ti kú o, kì í ṣe pé ó ń gbóná o.
The person is dead.
Ó dẹ̀ ń sùn tilẹ̀gbẹ̀ẹ́ tí wọ́n ti fòwú Ó dẹ̀ ń gbàdúrà.
He was sleeping there. He was praying.
After 2 weeks lẹ́ni ẹ̀ ń mí.
After 2 weeks, the person came back to life.
Síbẹ̀.
Despite that,
Ẹ bọ̀ kò ní 50,000.
He doesn't have 50,000.
Alówó lọ́wọ́ ni ọmọ ẹ̀ àmọ́ parí school. Àwa la ṣe ń dáwọ́ fáwọn ọmọ ẹ̀.
We're the one that contributed money.
Kí ló tún fẹ́ bá mi sọ?
What will you tell me?
Ọjọ́ wọ yàrá àánú.
You better go into the room of mercy so that they won't use you to work on earth.
Kí wọ́n má fi ọ ṣiṣẹ́ láyé. Ó máa jẹ́.
You will shout.
Àánú jókòó tẹ̀mí náà. Olúwa ṣàánú mi o, kí n mọ̀ wí.
Olúwa ṣàánú mi o.
Bàbá ṣàánú mi o.
Bàbá ṣàánú mi o.
Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi náà ṣe.
Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe.
Óyá.
Olúwa ṣàánú mi o. Bàbá ṣàánú mi o. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Ṣàánú mi o. Bàbá ṣàánú mi o. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Olúwa ṣàánú mi o. Bàbá ṣàánú mi o. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe. Àwọn tí mo fọ̀rọ̀ mi lọ yẹ̀yẹ́ mi lọ ṣe.
We are in era
A wà ní àkókò nígbà tí
whereby success is measure of achievement.
Àṣeyọrí wọ́n máa ń gbélé gbèdéke.
Wọ́n máa ń gbélé òdiwọ̀n tó jẹ́.
Okay, they put success on the measurement of your achievements.
Wọ́n á kàn máa wọ ẹ.
They will look at you.
Ah, ayé mi mọ̀ nínú ẹ̀gbẹ́ o. Wọ́n bá introduce mi sí man of God kan Ṣàgámù.
I was introduced to a man of God in Shagam.
Ẹni ẹ ti lọ ròyìn pé ọkùnrin tó bá dé iná yọ lẹ́nu ẹ̀.
The person has made an announcement. When this man come, we breathe fire.
Baba there,
We got there.
Ó wá dé àjọ lọ́nìí.
Bàbá débẹ̀ wá ní ẹ pẹ̀lẹ́.
We got there. I said, "Okay, Where is your ministry?"
Ibo ministry yín wà? Lẹ́yìn yẹn, ó ní orílẹ̀-èdè mélòó lẹ?
After that, he said, "How many countries have you been to?"
Mo láì lọ bí kankan.
I said, "I've never been to anywhere."
Ó ní mo sọ bẹ́ẹ̀ pé ní tí wọ́n mú bẹ́ẹ̀ ń ta jù lọ ní.
He said, "I said it that the person they are bringing is the person that we are more than."
Ó ní tọ́lá wa ti lọ orílẹ̀-èdè káàkiri.
He said, "We've been to many countries."
Ẹ̀yin dẹ̀ sọ pé ẹ̀yin ò tí kú.
He said, "You've now leave Nigeria."
Mi ò rọ́rọ̀ sọ sà.
I was unable to say anything
Torí mi kọ́ yẹ oko wa.
because I've never been more than a village.
Mi ò sì rọ́rọ̀ sọ.
I didn't say anything.
Mi ò rọ́rọ̀ sọ.
I was unable to say anything.
Mi ò rọ́rọ̀ sọ.
I was unable to say anything.
Àwa ṣe program Ọlọ́run àwọn bàbá wa.
And after the our God of our father program,
Mi mọ̀ bí Facebook ṣe suggest ẹ̀ fún.
I don't know how Facebook suggested the page for him.
Ó wá rí crowd yẹn.
He saw the crowd.
Fúnra ẹ̀ ló pè mí jọ́ kejì.
He called him himself the following day.
Mi ì gbé sà.
I didn't pick it.
Mi ì gbé.
I didn't answer it.
Àtúnṣe tọdún tó tẹ̀lé.
And the following year, God of our father,
Ọlọ́run àwọn bàbá. Facebook tún suggest ẹ̀ fún.
Facebook suggested it for him.
Ìgbà yẹn la ṣe My Father and My Destiny.
That's when we do My Father and My Destiny. Bàbá mi àti àyànmọ́ mi.
Ìgbà tá a tún ṣe mí.
When we did another one,
The help of the hero. Ìrànlọ́wọ́ àwọn
ìrànlọ́wọ́ àwọn akọni.
Ó wá send message.
He sent me a message.
Baba, hope you no take offend in me.
Bàbá mo ṣé ẹ bínú?
And we need you.
A nílò yín.
Oh, mo ní go and call man of God from abroad.
I said go and come man abroad from abroad.
No, ó ti rí àwọn achievement yẹn.
The energy He has saw the achievements.
Ó ti rí crowd tó ń go rírí.
He saw the crowd he have never seen before.
Now he want to befriend me.
Nísìnyí ó fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi.
And I say, God asked me not to move with you.
I told him, Ọlọ́run ní pé kí n má bọ̀ rìn.
So ẹ wẹ́ lómi.
Nítorí èdè èyí, look for someone else.
Bọ̀dà ẹ wẹ́ lómi lọ.
Uncle, look for somewhere else.
Tí o bá dáa fún ẹ, wọ́n á rí ẹ fi hàn.
If it's not better for you, they will disrespect you. Look at me.
Bó tilẹ̀ kó ní Ọlọ́run.
No matter how much you have done, if your life doesn't bring glory,
Ayé rẹ̀ ọ̀bà mú ògo wá. Ó tiẹ̀ lé ní Ọlọ́run káyé ẹ má lógo.
it's impossible for you to have God and your life won't have glory.
Lack of glory is an absence of God in your life.
Bí o bá ní ògo, ó túmọ̀ sí pé kò sí Ọlọ́run ní ayé rẹ.
Psalm 8 pé àwọn òòrùn sọ̀rọ̀ ògo Ọlọ́run òfurufú fi sọ́wọ́ ẹ̀. Where is that glory in your life?
Ògo yẹn dà nínú ayé rẹ?
O ti ṣẹ́ kan náà for 10 years.
You've been doing the same job for the past 10 years.
Ó dẹ̀ wà lójú kan náà.
You are still in the same place.
Has God changed?
Ṣé Ọlọ́run ti yí padà ní?
Kò gbé wọ́n gbà wọ́n kan.
And it didn't benefit you, it benefits some people.
Ilé ìwò ló ti wá?
Which home did you come from?
Ta ló bí ẹ?
Who gave birth to you?
Ṣé òjò ègùn náà?
Hope you didn't inherit that curse from them.
Ìlú wo ni ẹ bí ẹ sí?
Which village were you giving birth to?
Agboolé wo ló gbé dàgbà?
Which community were you giving birth to?
Ta ló fẹ́?
Who do you marry?
Ta nìyàwó ẹ?
Who is your wife?
Ta nìyá ẹ?
Who is your mother?
Ṣé ìṣe ìsìnkú ràpọ̀ àjẹ́?
Hope is not the interchanging of witchcraft.
Bí nìkan wà.
This is where the problem lies.
Gbàgbà second to the last one.
Pray the second to the last prayer.
Mo fẹ́ ké.
I want you to shout.
Bàbá. Mi ò ní sọ̀kalẹ̀ lórí òkè láàrú kan lọ.
I won't get up this mountain without carrying
Ọ̀yàyàyà. Jésù Olúwa wa. The last prayer point.
Àdúrà tí ó gbẹ̀yìn.
Jẹ́ kí n mẹ́ sọ̀rọ̀ kó tó gbà á.
Let me talk to you before you pray.
Tó o bá ń jánà tí kì í sówó.
If you are on the way that there is no money, oh no.
Mi sọ bẹ́ẹ̀. You are breaking through without money.
Okay, if you are breaking through without money,
Àdúrà yẹn ló need.
you need a prayer.
Tó o bá ní idea
If you have the idea and you have no people, you have this prayer.
tó léèyàn. Àdúrà yìí ni kò gbà. Tó bá ń lálàá tó ń rí rẹ pẹ̀lú àwọn èèyàn ńlá lókè.
If you are dreaming and you see yourself with the top people and your life did not leave the bottom, you need to pray this prayer.
Ayé ò kó nsàlẹ̀. Àdúrà yìí ló máa gbà. Bí kò máa bá àwọn ààrẹ àgbáyé ṣèpàdé.
If you want you to be having meeting with the president of the world, the wedding of the world, you are eating with them.
Kò máa bá àwọn ọlọ́lá àgbáyé jẹun. Bọ̀ ńgbà tó máa jí.
But when you wake up,
Alájà nǹkan yàrá kòròfo ló jí sí.
You woke up in the empty room.
Àdúrà ìlú ni.
You need this prayer.
Mo dẹ̀ fẹ́ kó gbá gan.
I want you to pray fervently.
Ọfà agbára kàkà tí mo gbé lára àwọn tó bí mi. Wà ní jáde lára mi. Ọ̀yàyà. Bíbélì rẹ̀ bí mo ṣe fẹ́ tún pè.
Ask me how I want to say it again.
Ọfà ara wà kò sówó.
There is
Did you understand?
Okay.
Amen.
Wonders, wonders.
Ara ń bẹ́nu pọ̀ kò sówó.
You have wonders, but there's no money.
Ọfà ìran wà kò séèyàn.
There is vision, but there's no people.
Wojú mi.
Look at my face.
Tó tábà ní tó pa ìránṣẹ́ Ọlọ́run láyé.
They said what killed the minister of God?
Mo ló ń jẹ́ kẹ́ wọn láyè kẹ́ wọn ṣe fídíò kan rè kẹ́ wọn ṣe fídíò kan rè.
That is why you are making videos.
Báwa lórí àpáta mo gbádùn àwọn orí ẹ̀ dàbí. Èèyàn máa announce manufacturing room.
Why will you announce a manufacturing?
Sọ́ọ̀rù ni wọ́n announce. Ẹ àwọn mẹ́wàá wèrè torí èlò torí 50,000.
Because of 50,000, you are suffering.
Ìyá ń jẹ́ ọ̀sà. Ó ní làákàyè.
You don't have any sense.
Torí 50,000.
Because of 50,000,
Mo ń gbàdúrà fún ọ lọ torí ten thousand.
I'm praying for you because
Hey, oh my God. When grace mature.
Nígbà tí oore ọ̀fẹ́ bá dàgbà,
You know what?
Ṣé o mọ̀?
Orí ọ̀fẹ́ kí n má mú bọ́.
Grace does not pick and drop.
Kì í kùnà.
Does not pick and drop. Does not fail.
Ojú mi.
Look at my face.
Torí ọ̀fẹ́ bá dójú ẹ̀.
When grace got to the point,
Ẹgbẹ́ bàbá èèyàn mọ̀ pé èèyàn daddy.
Your father's mate will call you daddy.
Because you carry grace.
Nítorí pé o gbé oore ọ̀fẹ́.
O ò rú orí ọ̀fẹ́ ni.
Because you don't have grace.
Tó o bá rú orí ọ̀fẹ́.
If you carry grace, so anyone does not hate grace.
Ẹnìkan kì í kórìíra orí ọ̀fẹ́. Torí gbogbo èèyàn ló ń wá.
Because everyone is looking for it.
Ẹni tí ò gbà tí Joseph kò ní róúnjẹ nílẹ̀ Íjíbítì.
Whoever does not like Joseph won't see food in land of Egypt.
A man that carry grace.
Ẹni tí ó gbé oore ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́ kì í ṣẹ́rú ẹlòmíì.
The grace is not someone else's load
Torí orí ọ̀fẹ́.
because it's grace.
Wo mi.
Look at me.
Tí orí ọ̀fẹ́ bá dójú ẹ̀.
When grace got to the point, there's nothing that is difficult.
Kò sí ní tó ṣòro sí. Tó o bá dé ìpele kan,
When you get to a stage,
kò sí ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa mọ́.
There's no hear the word of the Lord.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ló kù.
It is according to my word.
Elijah said, according to my word.
Elijah wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
The other prophet says, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa.
The other prophet said, hear the word of the Lord.
Which one is authentic?
Èwo ni
Ọ̀run ò dárí kankan ṣe sísà.
Heaven was unable to do anything about it.
He said, according to my word.
Ó ní pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
Wọ́n ké, wọ́n ké.
I shout. They shout.
Ẹ̀yin ọ̀run kí ló dé tẹ́ ẹ̀rọ jò?
Where heaven, where are you not raining?
Olúwa lèmi kọ́.
God said, not me.
Àpò Èlíjà ń kọ́kọ́rọ́ wa.
He said the key is with Elijah.
Wọ́n wá ń wá kiri.
They were looking for him.
Ábùrí ìwọ lọ ń yọlẹ̀. Ó ní ìwọ àti bàbá ẹ.
He said, you and your father.
Lẹ́yìn odidi ọba ló máa ń yẹn.
He was talking to a king.
Lẹ́yìn tí ẹ ké sí Ọlọ́run.
After they shout to God, Listen, Uncle Elijah, according to my word, there won't be rain or dew.
Ẹ gbọ́ bọ̀dọ̀ Èlíjà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Kì yóò sí òjò tàbí ìrì. Bọ̀dẹ̀ títí òjò.
But Uncle, you have not rain.
Èwo tún ní ìrì?
What about dew?
Ó ní méjèèjì mo ti.
He said, I locked the two.
Ọlọ́kẹ́ bọ́lá ẹgbà wá o.
They shout,
Olúwa ní ẹ má ké sí mi mọ́.
God said, "Don't shout at me."
Èmi kọ́ mo tì í.
I'm not the one that locked it.
Àpò Èlíjà ń kọ́kọ́rọ́ wa.
The key is in Elijah's pocket, according to my word.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Ìwé ó sì àdé pé ẹ gbọ́ Olúwa Ọlọ́run yín gbọ́.
The book of Hosea said, "Believe your God, your God.
Àwọn fẹsẹ̀ yín múlẹ̀.
We shall establish Believe his prophet."
Ẹ gba àwọn wòlíì rẹ̀. Ẹ ó ṣe ṣùgbọ́n wòlíì kan wí pé ìyẹn jìnnà sí mi.
But a prophet said, "That one is far from me.
Level mi wájú Olúwa ó ti jù báyẹn lọ.
My level in front of God is more than that.
Mo ní oore ọ̀fẹ́ tó ti mature.
Because of the grace that is mature.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
According to my word, there won't be rain nor dew."
Kò ní sójò tàbí ìrì. Wọ́n dẹ̀ ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí.
It said according to the word of God. Word of Elijah.
Nígbà tí James chapter 5 verse 17 yóò pa wá.
James chapter 5 verse 17.
Ó ní èèyàn bí onírúurú wa ní Èlíjà.
He said Elijah is a human being like us.
Mo ní mo gbé
I said, I'm
asáwá náà lè ṣe ju Èlíjà.
so that we can be more than Elijah.
Kí ló ń dẹ̀ ẹ́ dúró?
What's stopping you?
Jẹ́ ń júwe Elijah fún ẹ.
Let me describe Elijah to you.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
By God's grace,
In the next 20, I think 25 days, I will be in Tisib, in the country of Jordan.
In the next 25 days. I will be in country of Jordan.
Ìlú aṣẹ́wó ní ìlú Tisibi.
It's a land of prostitutes.
Lẹ́yìn tí wọ́n sọ pé Èlíjà ará Tisibi, wọ́n á mọ bàbá ẹ̀.
After they said Elijah from Tisi, they don't know his father
Orí iṣẹ́ kárùwà yẹn ìṣe kò mọ́tẹ́ni tó dúró sí la.
because the mother is a prostitute.
Elijah yẹn ló padà di abàmì wájú Olúwa.
Is that Elijah that became a mystery?
No matter where you come from. Ayérayé o. Ẹ̀sà, bí gbogbo èèyàn bá tiẹ̀ ti ọ̀rọ̀ Èlíjà wá ni.
If everyone will look careful, is it Elijah?
Ọmọ aṣẹ́wó.
The son of a prostitute.
Ó dẹ̀ ti ọ̀run.
He locked heaven
Ó dẹ̀ sọ kọ́kọ́rọ́ sápò.
and put the key in the pocket.
Owó kárùwà yẹn ṣe ń Tisibi.
His mother is an harlot.
Ó dẹ̀ ti ọ̀run.
He locked heaven.
Ó dẹ̀ di abàmì. Mélòó mélòó ní ìwọ tó ọmọ ìyá ẹ̀ tó ọmọ bàbá ẹ̀?
I became a mystery. Those of you, what about you that know your father and your mother?
O tún lọ gba Jésù.
You said you accept Jesus.
Àbọ̀ òrìbọ̀dà gba Jésù, ó tún gbà mí búrẹ́dì.
You accept Jesus, you are still collecting bread, collecting bread on credit.
Mo sọ fún pásítọ̀ kan, mo ní ọ̀ní pásítọ̀ ni òun gé kiri, òun sọ kó kiri.
You said that pastor, you are cutting wood.
Ọ̀dànù.
Before you make mockery of me, I send you away.
Kí ló ṣe ẹ́?
What happened?
Ìsun ẹ ti ó ti fara kó. Your source.
Your source is injured.
Nǹkan ti sí ọ látòrísun.
Something has happened to you from your source.
Gbogbo ọgbẹ́ láti ìpìlẹ̀.
Every scar from your foundation.
Àmì méje ló fi náà. Ó gbẹ báyìí. Pariwo!
Shout!
Ọgbẹ́ ìpìlẹ̀ tó bà mí.
Foundation has
Gbẹ́! Lastly,
Ìtógbẹ̀yìn.
mo sọ fún ẹ pé n tó ò rí, o ò lè dá.
I told you that what you don't see, you can't become it.
Ohun tó ò rí,
What you don't see, you can't become it.
o ò lè dá. And listen to this.
Ẹ gbọ́ eléyìí.
Whatever you are not perceiving in your mind,
Ohunkóhun tí kò bá sí nínú ọkàn rẹ,
your hand can never handle it.
ọwọ́ rẹ kò lè kàn án.
Nígbà tí mo bẹ̀rẹ̀ lórí òkè yìí,
When I started on this mountain,
Pastor Gabriel, kí la fi ń gbọ́ rẹ?
Pastor Gabriel, What do we use to take offering?
Bucket tàbí nylon?
Bucket or nylon? Bucket or nylon?
Èló ni mo máa ń mú mẹ́?
How much did I take from it?
Ìwọ ló máa ń gbé wa. Bàdé lọ gbé gbogbo ẹ̀ fún.
I will take
Gbogbo àwọn colleagues wa ń gbà yẹn, mi kí n má dàkọ wọn.
All our colleagues then,
Jẹ́ wọ́n á pe owó.
they will call money.
Wọ́n á ra petrol, wọ́n á ra diesel sórí òkè
They don't buy this on the mountain.
Wọ́n á wá gbé lọ.
They will take it away.
Bàbá arúgbó àgbàlagbà, bàbá aládé.
The elder man,
Àárín kankan.
you didn't see anything.
Bàbá yẹn ti dá ọjọ́ tí mo máa ń ṣe program mọ̀.
But the forefather has recognized the day I minister.
Á ní tó máa ti dénú bọ́ọ̀sì ìsàlẹ̀ yẹn.
He said that immediately got to that
Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, ibẹ̀ ni ó máa lọ.
The following day we go there.
Á lọ, á dẹ̀ bá owó tó kù bẹ́ẹ̀.
You will meet money that food it. You take it.
Èmi tí mo ṣe program máa fẹsẹ̀ rìn láti bí ìlọ Challenge.
I that did the program will walk from here to Challenge.
Mi ní yọ wọn náírà.
I won't remove a dime.
Àṣẹ ó ní èrè.
I didn't know there is a reward.
Mo lè gba owó yẹn kí n pín méjì tàbí kí n pín mẹ́ta tàbí kí n má kó kankan lẹ̀.
I can collect the money, divide it to two or three, or I didn't leave anything at all.
Bọ́ mi ṣe bẹ́ẹ̀.
I didn't do that.
Èyí tá a bá lọ lórí ọ̀tà lọ́hùn, á fi bucket gba owó.
If you use the altar, We use bucket to collect money.
Màá lọ gbé bá bàbá mi ó sùn sí.
I'm going to give it to Father where he slept.
Bàbá pray.
Father will pray.
Gbogbo àwọn tá a jọ ń ṣe program gbà yẹn tán jẹ́ colleagues wa.
Those that we do program then that are colleagues.
They were nowhere to be found today.
A kò rí wọn mọ́ báyìí.
And look at what God has done for me.
Look at wo tí Ọlọ́run ti ṣe fún mi.
Nígbà yẹn, mọ́tò tọmọ yìí máa fi káàdì ẹ̀ ní òfin kó wa.
Then is the car he used to park chicken that he used to park us.
And today I have used 11 cars without buying one.
Lónìí mo ti lo ọkọ̀ 11 láì ra ẹ̀ kankan.
And on acres of land
Àti éka ilẹ̀ tó pọ̀ lọ
with multi-million buildings.
With multi-million buildings.
Look at it.
Ẹ wò ó.
Ibi ọba lóyìn tó bá ń jalè, ó ní dín kankan lọ́la.
Where you are today and you are stealing, you won't amount to anything in the future.
Ọ̀la rẹ ló ń jọ ló ń sáná sí.
You are burning your future.
The heroes of today,
Akọni òní.
They were debtor of yesterday.
Àwọn jẹ́ onígbèsè àná.
What's wrong with you?
Kí ló ń ṣe ọ́?
Dúró nínú ìpinnu ọkàn ẹ máa jókòó. Ẹ máa yẹ jẹ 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 jẹ. Ọ̀lẹ́bùkún.
Lazy man.
Má ṣe gbà náà nù.
That's how they pray it.
Amen.
Amen.
Look at today.
Ẹ wo òní.
King were calling me their father.
Àwọn ọba ń pè mí ní bàbá wọn.
I'm calling them Kábíyèsí.
Àkọ́dé mo pè wọ́n ní kábíyèsí.
They were calling me their father.
Ni wọ́n pè mí ní bàbá wọn.
Ẹ̀yin Olúwa lógo.
Farada.
They endure it.
Ìgbà díẹ̀ náà ni.
It's just for a little time.
Má mú nǹkan mi mọ́.
Don't add anything to it.
Dẹ̀sà fún ẹ̀ṣẹ̀.
Run away from sin.
Ẹ̀ṣẹ̀ tó di ní tí tá à ń bẹ́ wí tó ń ṣe ń dówó ẹ̀.
The sin we are talking about with you that you are so adamant.
Woman.
Look at me.
There's two words.
Ọ ayé méjì ló wà.
Mi sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀, okay.
There are two words.
Ọ̀rọ̀ méjì ló wà.
Number one, reward.
Ìkíní,
Number two, Award.
Èrè. Award. Ẹ̀yẹ.
Reward.
Èrè.
Award.
Ẹ̀yẹ.
Reward is the result of the service.
Èrè. Òun ni ìdá ìjèrè iṣẹ́ tí o ṣe.
Aládùúgbò. So wá rí ẹ̀yẹ.
Well, that is the honor, the award.
Ó ní tá a fi dá ọ lọ́lá.
It is what that is used to honor you.
Tó bá jẹ́ ti èrè, èèyàn á máa kùnà.
If it's about reward, you can fail.
Kán tó lè fún ọ ní reward
Before you can be given a reward at the university, You will defend your project.
ní yunifásitì, ó defend the project. Tó bá wù ẹ́, wọ́n lè ní it's not accepted.
They like, they might reject it.
Wọ́n ní kó lọ tún kọ.
They start from afresh.
But award, ó ṣe nǹkan kan kan ní wọ́n fi dá ọ lọ́lá.
But award, you don't do anything, it's an honorary.
Máa bá bí tó wà jẹ́ báyìí.
Be destroying where you are now.
Wò mí, Jésù là ń bọ̀.
Look at me. Jesus said we are coming,
Èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú.
And my reward is with me.
Dandan ni kó gba èrè ẹ̀.
It is a must for you to get your reward.
₦500 wọlé, kó ti jí 350.
500 now coming, you are stolen 350.
Kó ní abẹ́ gbọ́.
He said, "Don't you hear?
Ọlọ́run tóbi o.
God is great."
Ká tó rí 150 gan.
Before we see that 150,
Kó o tó gba agbárígba lẹ́yìn, kó o tó agbárígba ₦600
you still, I think you are smart. You use your brain to collect 900.
Ọ máa tó rí. Èrè ẹ̀ dé tán.
The word is coming.
Mo like Bíbélì.
I love the Bible.
Ìwé Gàlátíà wípé ká má ṣe tàn yín jẹ.
Galatians We should not
Ohunkóhun tí olúkúbà gbìn.
Whatever you sow, you shall reap.
Ẹ bá lẹ̀mí lóko ẹja mọ̀ báyẹn náà.
Don't stone me, let's go.
Ojú wọn ti ṣe ìmọ̀ gbádùn alátàwọn ìsìn náà ń kébé. Wọ́n bọ̀ débi èrè náà náà.
When it comes to the word, their face change.
Wọ́n padà lẹ́yìn.
Ọlọ́wọ́ padà lẹ́yìn.
Mo bá kẹ́.
You will shout.
Mo máa ń pe àdúrà, mo máa ń gba àdúrà kan fún mi lórí òkè.
I used to pray a prayer point on this mountain.
Tí má dẹ̀ wà bá ń ṣe program, mo máa ń gbà, mo máa ń rán wọn létí.
Whenever I come for prayer, I say it.
Pé Ọlọ́run tí mo sìn bí ẹrú lórí òkè yìí.
The God that I serve like slave on this mountain, that rewarded me like a child.
Ṣùgbọ́n tó san fún mi bí ọmọ. Gbọ́ tèmi kí n tó lọ.
Hear mine before I go.
Ọ̀yọ́yọ́. Mo máa pray for ẹ.
I will pray for you.
But ó máa sọ sí dẹ o.
You will sow a seed.
Ah, sẹ́yìn gbọ́dọ̀ ti máa pa orí òkè.
You know they know we are on the mountain.
Wọ́n á máa bá wọ́n lọ máa sọnù bọ́ọ̀sì wọn.
They'll be looking at their box.
Ẹ á àkànní yìí.
These people,
So a sọ sí.
You sow a seed.
Mo tiẹ̀ jáde.
Bring out yours.